By that, no, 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 no. ₦50,000 gan ni mo ní kẹ́ bá mi send. Ẹ dẹ̀ ní 70, 75, títí ẹ raise ẹ̀ sí 100. Owó tẹ́ send gan ò pé 20. Ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi o, ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi.
Ẹ mo intend àti fún ẹ lọ nǹkan tí mo expect pẹ̀lú nǹkan tí mo wò ìpé.
When last did you have sex? Mm-hmm. Me.
Mr. Alex was looking for you, so we decided to check here. And for the record, sir, Rachel and I were only impressed by your leadership skills.
Miss Elizabeth, see me in my office.
Ah, no. Ká má parọ́, màámi ti kú, màámi ti fọwọ́ méjèèjì sílẹ̀, ó ti kọ́ wa nìkan. Bá ṣe máa wá sapá, tani kú dànù bí èlùbọ́, ó kù sí wa lọ́wọ́. Àbúrò mi, àní kú dànù, ṣó ti gbọ́? Àní kú dànù. Àní kú dànù.
Crazy things are happening. Crazy things are happening.
Suzanne, what are the crazy things that are happening again?
My dear, it is between the new chairman and Miss Lizzie. Have you not noticed that we have a new couple in town? Meaning there are two people shopping each other's work in this office.
Ah! Susan, your mouth is going to put you in trouble.
What? It's the truth, my dear. Ah, well, trust me to get to the root of this matter. But girl, hey, I must give it to this woman. She no dey waste time at all. Hey!
You see? I told you, your mouth is definitely going to put us in trouble.
It's not as if I was lying.
Bó filẹ̀ tuálẹ̀ bàbá wa ti ta ọ́, wa ti lọ, a ti dé.
Mo jẹ́rìí ẹ̀. Ó lọ kó sanwó bọ́ọ̀lì.
Níbo?
Ajé.
Agbé wa ni.
Ajé.
Ó pé ó pé ó pé bàbá, ẹ jẹ́ ká lọ.
Àwọn fúnlẹ̀ ilé.
Bàbá, ẹ fi bẹ́lẹ̀ Bàbá, ẹ fi bẹ́lẹ̀ jà.
Ele ṣe fọmọdé o. Ele ṣe fọmọdé o.
Ẹ̀yin tẹ̀lé.
Wàhálà pọ̀ jù, ọmọ tó ga ló wà pa.
Ó wà lẹ́wà lẹ́. Ẹ wá kò kéré o. Ẹ fẹ́ jẹ́ ká gbélé iná. Ó yá. Ó yá. Ta ló tó bẹ́ẹ̀? Gbé ṣó yá.
Pé kí n gbọ́.
Apárẹ̀ lé.
Ayé mi tẹ̀mí bá mi ò tẹ̀mí títa.
Ẹni tí ó ti jẹun máa mu pure water ni. Omi kọ́ ló wà lọ́wọ́ yín yẹn ni.
Ó ra fún mi ni, ó ra fún mi ni, ẹjọ́. Ẹjọ́ mi ti jẹ́ kọ́kọ́ látàárọ̀, ẹjọ́ ṣàánú mi.
Àmì tó ṣe.
Aláàánú máa bá ipa ẹjọ́.
Ojú ló ń rojú ṣàánú.
Ẹ̀yin náà ní ẹ ṣé àǹtí, ẹ̀yin náà ní rí ṣòro lágbára ọlá, aláàánú máa wá yín. Ẹ ṣé o, ẹ ṣé àǹtí.
Oh, Dara.
Mo ní kí n yọjú sí ẹni. Báwo lára ẹ? Ṣùgbọ́n o ì tí sọ ìdí tó fi ń wá ìdí mi kiri. Kí ló dé tó fẹ́ mọ̀ nípa mi?
He gets her ear.
So now, are you now thinking what I'm thinking?
What are you thinking?
Chemistry.
Mm-mm. It's physics. I better get out.